Alẹ́, ẹ̀ka alẹ́ níbikíbi tí ẹ ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò mí. Ṣé dáadáa ni àbá yín? A kú iṣẹ́ èní, a kú ọ̀sẹ̀ tuntun, a kú iṣẹ́ látàárọ̀ káàkiri igun mẹ́rin àgbáyé níbikíbi tá a bá wà. Mú kí gbogbo wa, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà, pé ẹ̀ka alẹ́, ẹ kú ìsinmi àná, àdẹ̀kú ọ̀sẹ̀ tuntun lénìí, a kú ọwọ́ iṣẹ́ látàárọ̀. Gbogbo ilé ńkọ́? Bó o níṣẹ́ lénìí, ṣe ọ̀wọ́ ń yá? Ọ̀dẹ̀ ọ̀dà bí o. Ọlọ́run Ọba yóò fèrè síṣẹ́ gbogbo wa, àní báláyé fọwọ́ tí lágbára ṣe Èdùmàrè. Mo kí gbogbo wa wípé ẹ̀ka alẹ́ níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi, tẹ́ ẹ ti ń wò mí. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìyá Ìbàdàn Authentic yín náà rèé. Ọmọ yín á sọ̀rọ̀ tẹ́fẹ́ ti mọ̀ràn, òun náà ló tún dé ní àṣálẹ́ yìí. Mo kí wa pé a kú ètò àná, àtúntì dé ní àṣálẹ́ yìí. Kí Ọlọ́run Ọba kó gbọ́ àdúrà wa. Abíọ́dún Àánú ni mo rí gbà oyè nẹ́yìn, mo kí yín o ìyá mi, ẹ̀kújọ́ méjì mẹ́ta. Abi Solomon, mo kí yín o. Ṣé bàbá mi ni àbí màmá mi? Mo kí ẹ̀yin náà, ẹ kú iṣẹ́ látàárọ̀, ẹ kú ọwọ́ iṣẹ́ lénìí. Ọlọ́run Ọba yóò fèrè síṣẹ́ gbogbo wa lágbára àṣẹ Èdùmàrè. Mo kí gbogbo wa wípé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Mo kí yín ní gbèjègbèjọ, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, bẹ́ẹ̀ ni mo kí yín tológun tológun, mo kí yín káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tí ọwọ́jà ètò yìí tó ti ń bá yín o, níbikíbi tí ẹ bá wà tẹ́ ti ń gbọ́ mi, tẹ́ sì ti ń wò mí. Mo kí yín wípé ẹ káalẹ́, ẹ káàbọ̀. Gbogbo ilé ńkọ́? Ọ̀dẹ̀ ọ̀dà bí o ṣe gbogbo ẹ̀ ń dùn, ṣe gbogbo ẹ̀ ń dùn, ó ń dán? Ọlọ́run Ọba yóò fi adùn àti oyin yóò fi sáyé gbogbo wa, àní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ lágbára Olúwa. Lórí ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ìṣítí wa náà ni ta fi máa ń ṣíra wa létí. Ẹ rí wípé topic tá a ti ń treat láti ibi jọ́ òní lódì ìjarùn báyìí, tá a ti ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀nà lóríṣiríṣi tí àwa obìnrin tí a lè máa gbà láti ṣe àyẹ́sí àwọn ọkọ wa, pàápàá láti lè jẹ́ kí ilé wa ó dúró, láti lè jẹ́ kí ọ̀dẹ̀dẹ̀ wa kó tòrò. Tí ẹ bá lọ wo orí péèjì yìí, ẹ ti rí àwọn ìta ti ṣe ìjẹrin, ìjẹta, àná, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá ti ṣe ní oríṣiríṣi topic ọ̀tọ̀ọ̀tọ̀ tí a mú fún wọn, pé àwọn ọ̀nà tí obìnrin ń gbà, àwọn ọ̀nà tí àwa obìnrin tí à ń gbà láti ṣe ojúṣe wa, àwọn ọ̀nà tí obìnrin ń gbà láti tẹ́ ọkọ lọ́rùn nínú ìgbéyàwó. Ẹ rí àti ń bá bọ̀ nísìn, ó di ìjarun báyìí. Àmọ́ kó tó di pé a mọ̀ lọ sínú agbami tòní, ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa wípé ẹ ti mọ èmi ọmọ yín, Ìyá Àbàdàn Authentic, pé ká sọ̀rọ̀ ká pèdè ara, òun náà ni Ọlọ́run Ọba òun náà ló fi rán wa. Iṣẹ́ tá à ń ṣe náà nìyẹn. Tẹ́ bá wo orí péèjì yìí, ẹ rí àwọn ẹ̀yìn tí mo pin síbẹ̀ ní orí péèjì yìí. Mo pin àwọn kankan síbẹ̀ tó yẹ wípé tẹ́ bá fẹ́ rí àwọn iṣẹ́ wa, tẹ́ fẹ́ rí àwọn iṣẹ́ wa, yálà lórí Facebook ni àbí ní orí Instagram, yálà lórí Facebook àbí orí Instagram ni, tẹ́ bá ti lọ síbi orí péèjì wa ń ta pin síbẹ̀, alága àdúró, alága ìjókòó lẹ fẹ́ fún ìgbéyàwó yín, ọjọ́ ìbí lẹ fẹ́ ṣe ni, ìgbéyàwó ni ẹ fẹ́ ṣe, ìṣílẹ̀ fẹ́ sọmọ lórúkọ ni, tí ẹ fẹ́ MC fún ìnáwó yín, ẹ follow mi lórí Facebook àti Instagram lórí Authentic Event On Point, lórí Authentic Event On Point lórí Facebook àti lórí Instagram. Tẹ́ bá ti lọ síbi kíní tí mo pin yẹn, tẹ́ ẹ bá ti tẹ̀ ẹ́, á gbé yín lọ sí orí Facebook page wa tí ẹ rí àwọn iṣẹ́ wa níbẹ̀, Authentic Event On Point. Bákan náà, tẹ́ bá wá tún tẹ̀ ẹ́ lórí Instagram náà, Authentic Event, ó máa gbé yín lọ sórí Instagram mi fún gbogbo ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ọjọ́ ìbí, ìgbéyàwó ni, alága àdúró, alága àjókòó lẹ wá fẹ́ fún engagement yín, gbogbo ẹ̀ náà lọ́lọ́run ràn wá ṣe. Ẹ rí gbogbo àwọn iṣẹ́ tá a ti ṣe ń bẹ̀, á ti wà lẹ́nu ẹ̀ náà, kì í ṣàná, kì í ṣòní. Ọlọ́wọ́n Ọba náà tí sì ń gbà fún wa, tó sì ń jẹ́ kí gbogbo ẹ̀ ojúṣe, Ọlọ́wọ́n Ọba yóò túnbọ̀ máa gbà fún wa. Bákan náà, ẹ̀yin fẹ́ oríkì ni, bóyá oríkì ìlú, oríkì ìdílé òun lẹ fẹ́, ẹ follow mi lórí Instagram àti Facebook page mi, Àpèkẹ́ Chanta, Àpèkẹ́ Chanta. Ẹ follow mi níbẹ̀. Tẹ bá ti dé orí nǹkan tá a pin sókè yẹn, ẹ rí níbẹ̀ náà. Tẹ bá ti tẹ̀, ó máa gbé yín lọ sórí page mi, Àpèkẹ́ Chanta bákan náà ní lórí Instagram. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé olórin ẹ̀mí ni mí, jùjú gospel, gẹ́gẹ́ bí iṣẹ́ tí Ọlọ́run fi rán mi. Ẹ mọ̀ pé ẹ̀bùn ní gbogbo nǹkan láyé, níbi ká kọrin, ká kọrin, ká kí Ọlọ́run, ká pèdè Ọlọ́run ọba, òun náà ló ní orí bẹ́ẹ̀. Gbogbo tó bá ti jẹ mọ́ entertainment, ẹ ti mọ̀ pé inú ibẹ̀ ti bá mi. Tó bá ti jẹ mọ́ entertainment, ká mú inú èèyàn dùn, ká mú ara yá, ibẹ̀ náà lẹ́ẹ̀tì gbé mi ọmọ yín, Ìyá Àbàdàn Authentic. Bóyá wá fẹ́ shout out fún birthday yín ni, àbẹ́yìn tí ẹ fẹ́ ṣe ìnáwó, bóyá ní hall ni, ní garden ni, tẹ wá fẹ́ olórin jùjú gospel, èmi ọmọ yín náà ni. Ẹ follow mi lórí Lady OJ, Lady OJ and Angelic Voices, Lady OJ and Angelic Voices lórí Instagram àti lórí Facebook. Tẹ bá ti lọ sórí link lórí write up tí mo pin sókè yẹn, tẹ bá ti tẹ̀ ẹ́, ó máa gbé yín lọ sí orí Facebook page music mi, music page mi pẹ̀lú Instagram bákan náà. Tẹ bá tẹ̀ ẹ máa ẹ search ẹ lórí Instagram náà, ẹ máa rí ń bẹ̀. Ọlọ́wọ̀n ọba ẹ á máa gbà fún gbogbo wa lágbára àṣẹ Èdùmàrè. Mo kí gbogbo yín pátápátá. Ọpẹ́yẹmí tinú àfìlàkà òṣè o, àbúrò mi, àdúrà àgbà ìyá mi, Ọlọ́run á dá àwọn ọmọ sí. Gbogbo yín pátá náà ni mo kí. Kótó di pé à ń lọ sí inú nǹkan tí a gbé wá lálẹ́ yìí, ẹ jẹ́ kí a tún gbádùn orin yìí. Ẹ jẹ́ ká gbádùn orin yìí díẹ̀, ẹ ká gbádùn orin yìí díẹ̀ ká tó wá lọ sínú ìtààmúwá fún ti alẹ́ yìí. Mò ń bọ̀ ká tó wá lọ.
Èdùmàrè ti ṣẹ́gun fún ẹ. Ìwọ dẹ̀ ti rọ́jú rere rẹ̀. Èdùmàrè ti dá ẹ láre. Àdúrà tí ó gbà. Bàbá ti mú lọ lọ́ṣẹ̀ o. Wọ́n ti wà wípé wọlé sí ayọ̀. Ìwé tàgbà wá bá mi yọ. Ọlọ́lá lórí tèmi o. Bàbá oníbejì o. Ẹ ṣètọ́jú jẹ́jẹ́jẹ́jẹ́ tiwa. Ìwọ ti rojú rere rẹ̀ o. Èdùmàrè ti dá ẹ láre.
Orin tẹ́ ń gbọ́ yìí,
Àdúrà tí yóò gbà.
orin tẹ́ ń gbọ́ yìí lára àwọn live party tá a ti lọ kọrin ẹ, torí pé copyright náà ni mo ṣe máa ń play àwọn music mi ẹ, torí copyright. Eléyìí náà lára àwọn orin tá a ti kọ ni. Ẹ tẹ́ bá ń gbọ́ JJ tí mò ń kì í bẹ̀ yẹn, ẹ JJ ọkọ̀ Bọ́láńlé tí Wàsíù Àyìndé kì ẹ, àwọn ni mo bá pàdé ní outing tí mo ti lọ play níjọ́ náà. Ẹ jẹ́ kí a máa gbọ́ lọ.
Èdùmàrè ti dá ẹ láre. Àdúrà tí yóò gbà o. Bàbá ti mú lọ lọ́ṣẹ̀ o. Wọ́n ti wà wípé wọlé sí ayọ̀. Ìwé tàgbà wá bá mi yọ̀. Ọlọ́lá lórí tèmi o.
Máa gbọ́ lọ, àní kúrò lórí ẹ̀. Ẹ kókó nǹkan tá a mú wá lénìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé láti bí ìjọ mélòó sẹ́yìn, òun náà ni a ti ń sọ̀rọ̀ lórí àwọn ọ̀nà tí obìnrin ń gbà tẹ́ ọkọ lọ́rùn nínú ìgbéyàwó. Ní ìjarùn-ún, a sọ̀rọ̀ nípa ìbálòpọ̀, a ṣàlàyé ń bẹ̀ lóríṣiríṣi ní àwọn ọ̀nà tí a lè gbé gbà, pàápàá àwọn ìwà tí a gbọ́dọ̀ wù tó fi jẹ́ wípé ohun tí ọkọ wa bá fẹ́, àwa náà gbọ́dọ̀ bá fẹ́. Tó bá ní pé tó ìyàwó mi báyìí ni o, ọ̀nà bíi báyìí la tún fẹ́ dàgbà ẹ̀, káwa náà tún ṣe kí ni, ká tún jára mọ́, ká mọ̀ sọ wípé a fẹ́ dúró lórí old school level, torí pé ìgbà ń yí lójoojúmọ́ náà ni. A sọ̀rọ̀ nípa rẹ̀ ìyẹn ní ìjarùn. Ní ìjẹrin, bẹ́ẹ̀ ni a sọ̀rọ̀ nípa, ní ìjẹrin a sọ̀rọ̀ nípa, mò ń bọ̀, ìjẹrin a sọ̀rọ̀ nípa pé ká gbìyànjú àwọn nǹkan tuntun, àwọn nǹkan tuntun tó jẹ́ wípé a mọ̀ wípé a ṣe nínú ìgbéyàwó wa, tó dẹ̀ jẹ́ wípé bóyá ó jẹ́ àwọn nǹkan tí ọkọ wa nífẹ̀ẹ́ sí, àmọ́ tó jẹ́ pé bóyá a kì í ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé ká gbìyànjú ẹ̀, káwa náà bẹ̀rẹ̀ sí ní tún mú gbogbo ẹ̀ náà ká mú mọ́ra wọn. A sọ̀rọ̀ nípa rẹ̀ ní ìjẹrin. Nígbà tó di ní ìjẹta, a sọ̀rọ̀ nípa kí a máa gbìyànjú àwọn, ká máa gbìyànjú láti máa surprise àwọn ọkọ wa, láti máa ṣe àwọn ohun ìyanu, pé ká máa surprise wọn, bóyá lọ́jọ́ ìbí wọn ni, kó má jẹ́ pé àwọn nìkan ni wọ́n ń ṣe fún wa, káwa náà máa gbìyànjú láti ẹ̀ tí máa surprise wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, pé bóyá ọkọ mi, mo mọ̀ pé ẹ máa ń like travelling, mo mọ̀ pé ẹ máa ń ṣe gbá, mo mọ̀ pé ẹ máa ń fẹ́ràn láti jẹun níta, bóyá once in a while, òun ló jẹ́ kí n ṣe lé pé òkè o, ká má jẹun nínú ilé. Gbogbo irú nǹkan báyìí, pé kí àwa náà ká ṣe kí ni, ká máa gbìyànjú ẹ̀ fáwọn ọkọ wa, kó má jẹ́ pé àwọn nìkan náà ni wọ́n kàn tiẹ̀ máa ń ṣe ṣe ṣe, káwa náà máa gbìyànjú. Ó máa ń jẹ́ kí ìfẹ́ kí ó tún múlẹ̀. Ìyẹn ní ìjẹta. Nígbà tó di ní àná, a sọ̀rọ̀ nípa ká máa gbìyànjú pé ká máa fọwọ́ kan àwọn ọkọ wa, ká máa gbìyànjú láti máa fọwọ́ kàn wọ́n. Kì í ṣe wípé bí akọ́kọ́ máa fọwọ́ kàn wá ká máa gbára sá, pé àwa tá a jẹ́ ìyàwó, àwa gan fúnra wa gan náà gbọ́dọ̀ máa gbìyànjú ẹ̀ láti máa fi ọwọ́ kàn wọ́n, bóyá bíi ká gbórí lé wọn, bíi ká dira wa lọ́wọ́ mú, bíi ká bóyá láàárọ̀, bóyá kán tó lọ ibi iṣẹ́ nàbí tí wọ́n bá dé, ká fẹnu kò wọ́n lẹ́nu, ìyẹn bóyá kí ẹ̀yẹn tá à ń pè ní kissing. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀, pé nípa àti wípé láti máa hug wọn, ká dì mọ́ra wa. Tá bá dì mọ́ra wa fúngbà pípẹ́, ẹ̀ rí wípé ọkàn ìfẹ́ yẹn á jọ máa fà síra wa. Lónìí, kí ni àwa fẹ́ sọ̀rọ̀ lé lórí? Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? Ohun tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí, òun náà ni wípé kí a máa ní etí ìgbọ́, ká máa ní etí ìgbọ́ fún àwọn ọkọ wa, ká máa fara balẹ̀ láti gbọ́ tí àwọn ọkọ wa bá fẹ́ bá wa sọ̀rọ̀. Be an active listener to your man. Pé ká máa fi ara balẹ̀ fún àwọn ọkọ wa láti jẹ́ kí a máa gbọ́ wọn yé, láti máa gbọ́ wọn yé, láti máa gbọ́ pé bóyá kí iná fẹ́ bá wa sọ. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì ló máa fẹ́ bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀, tó jẹ́ pé ìyàwó yẹn ò ní farabalẹ̀, kò ní farabalẹ̀, kò tiẹ̀ ní fi ààyè sílẹ̀, kò ní fi ààyè sílẹ̀ fún ọkùnrin yẹn láti fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Irú ọkùnrin bẹ́ẹ̀ tó bá dẹ̀ ti ń gbìyànjú láti jẹ́ wípé kí òun máa bá ìyàwó òun sọ̀rọ̀ àbí kí nǹkan máa dùn òun lọ́kàn, kó wá máa rò wípé ta lòun fẹ́ sọ fún, pé bóun bá kúkú délé náà rèé, tóun bá lòun fẹ́ bá ìyàwó òun sọ̀rọ̀, kò ní fetí, kò ní fún un láyè láti jẹ́ kóun bá sọ̀rọ̀, kò ní fààyè sílẹ̀ fún un láti jẹ́ pé kóun bá sọ ẹ̀dùn ọkàn òun. Gbogbo irú nǹkan báyìí ó máa ń fà á tọkùnrin á fi wò wípé, wò ó, jẹ́ kí n yànlè síta, Jẹ́ kí n wẹ́lòmíì síta. Nígbà tó bá ń rò ó, ibi tó bá ti ń rò lọ́kàn rẹ̀, tó bá ti lè sọ fún ọ̀rẹ́ rẹ̀ kan tàbí méjì, ibẹ̀ ni wọ́n ti gbà lámọ̀ràn pé bí kò bá ní interest, tó yẹ pé kì í farabalẹ̀ fún ọ, tí ò fẹ́ gbọ́ tiẹ̀, tí ò tiẹ̀ fẹ́ mọ̀gbà tínú rẹ̀ ń dùn, tí ò fẹ́ mọ̀gbà tí nǹkan ń ṣe ọ́, irú obìnrin bẹ́ẹ̀ kò nífẹ̀ẹ́ dénú nìyẹn. Obìnrin tó bá nífẹ̀ẹ́ èèyàn dénú, á máa béèrè àlàáfíà èèyàn, á béèrè bí èèyàn ṣe ń ṣe déédéé, á béèrè ìrìn àjò èèyàn, á béèrè báwo níbi iṣẹ́, á béèrè gbogbo ẹ̀. Pé obìnrin tí ó bá ti ń ṣerú ẹ̀, tó yẹ pé kì í fẹ́ fi àyè sílẹ̀ fọ́kọ ẹ̀ láti gbọ́ àbí láti mọ̀gbà tínú ẹ̀ ń dùn àbí gbà tínú ẹ̀ ò dùn, pé irú obìnrin bẹ́ẹ̀ kì í ṣe ìyàwó gidi. Ẹ sì mọ àwọn èèyàn wa, tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní gbàyàn lámọ̀ràn tàbí tí wọ́n bá tẹ̀ tí ń dúró léèyàn lóòkan àyà báyìí láti gba onítọ̀hún lámọ̀ràn, díẹ̀díẹ̀, bọ́kùnrin wọn ò bá tiẹ̀ kọ́kọ́ fẹ́ gbọ́, nígbà tó bá yá díẹ̀díẹ̀, lọ́kàn tiẹ̀ náà mọ̀ fà sí i. Bọ́kàn rẹ̀ bá sì ti fà sí i, ṣe ti rí wípé ilé ti dá sí méjì nìyẹn. Láti lè jẹ́ kí èèyàn jẹ́ kí ọkọ èèyàn, kéèyàn jẹ́ kí ìfẹ́ rẹ̀ kó máa fà sínú ìgbéyàwó téèyàn wà, èèyàn ní láti máa tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ nǹkan tí ó fẹ́ sọ. Pàápàá tí ọkùnrin, tí ọkọ wa, boyfriend wa, tí wọ́n bá sì tún ń gbìyànjú láti bá wa sọ̀rọ̀, tàbí tí wọ́n bá ń sọ ẹ̀dùn ọkàn wọn, tàbí tí wọ́n bá ń sọ ohun tó ń dùn wọ́n, pé ká máa fi ara balẹ̀, ká máa farabalẹ̀ láti jẹ́ kí a gbọ́ wọn yé, pé ká má máa kó sí wọn lẹ́nu, ká má máa kó sí wọn lọ́fun, pé eléyìí náà wà nínú àwọn nǹkan tó jẹ́ wípé ó máa ń dùn ọkùnrin. Irú àwọn nǹkan báyìí náà ó wà nínú àwọn nǹkan tó máa ń dùn ọkùnrin, tó máa ń jẹ́ dùn ọkàn fún wọn ní ìgbà tí wọ́n bá fẹ́ sọ tinú wọn tàbí tí wọ́n bá fẹ́ ṣàlàyé nǹkan tó ń dùn wọ́n, tóbìnrin wá ń gbó wọn lẹ́nu tàbí tó ń interrupt wọn fún nǹkan tí wọ́n ń sọ. Gbogbo irú nǹkan báyìí ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún àwọn ọkọ wa. Hey, brother mi o, I sight you, my brother. Aṣíwájú Fẹ́mi Akeem Adeniyi, longest time, my brother. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ṣé wàá pa? Ali kudos to you, my sister. Been a while. God bless your wisdom, ma. Amen. Ah ah, bàbá mi, ó ga o. Ẹ kàn dá sister yín nù ṣá, ṣó dẹ̀ dá bẹ́ẹ̀? Ẹ ṣó dẹ̀ dá bẹ́ẹ̀ yẹn? Ah, ẹ ó dìgbà tí n bá wá Nàìjà, tí n bá yàbò yín ní industry yín yẹn. Ẹ pẹ̀lẹ́ bàbá mi, àwọn ọmọ ń kọ́ àti madam, ṣe dáadáa ní ṣọ́wọ́ ń yá? Ẹ pẹ̀lẹ́ sà, Olúwa máa fún wa ṣe o. Àkú àkú ọdún, àkú gbogbo ẹ̀, ọdún ti bọ́dún lẹ̀. Ẹ ṣé gan ni, brother mi Aṣíwájú Fẹ́mi. So gẹ́gẹ́ bí nǹkan tí à ń sọ lọ, wípé àwa obìnrin, kí a máa fi ara balẹ̀, ká máa fetí balẹ̀ láti gbọ́ àwọn ọkọ wa. Àwọn bàbá wa náà ni gbogbo orúkọ tá a fún wọn, baby, boo, gbogbo ẹ̀, ó fi ń yé wa náà ni pé àwa náà nìyá wọn, àwa náà ni ìyàwó wọn, àwa náà làbúrò wọn, àwa lẹ̀gbọ́n wọn. So àwa náà ló jẹ́ wípé ẹ mọ̀ pé àwọn ọkùnrin, wọ́n máa ń gbé nǹkan sára, bóyá torí ẹ̀ náà fi máa ń sọ pé ọkùnrin ní gògóńgó ọ̀rọ̀. Ṣùgbọ́n tí obìnrin ò bá jẹ́ni tó jẹ́ wípé ó farabalẹ̀, tó ń fìfẹ́ hàn sọ́kùnrin, ẹ máa rí wípé ó máa le díẹ̀ kọkùnrin tó sọ tinú ẹ̀ jáde. Àwọn ọkùnrin kan wà tẹ́ pé bí obìnrin lọ́lọ́run ṣe dá wọn ò, tó jẹ́ pé àwọn gan rèé, tí wọ́n bá ń kà báyìí, tí wọ́n gan ju tẹ́yẹ ẹ̀ bá kà lọ. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ rí àwọn ọkùnrin tó jẹ́ strong man, tó jẹ́ wípé ego ọkùnrin yẹn wà lára wọn, ó máa ń rí ẹ̀ láti jẹ́ pé kí wọ́n sọ ní tó bá ń dùn wọ́n lọ́kàn tàbí tí nǹkan kan bá ń ṣe wọ́n, kí wọ́n sọ síta kànràn bẹ́ẹ̀, wọ́n á yà máa pa mọ́ra ni. Ṣùgbọ́n tí obìnrin bá jẹ́ ẹni tó jẹ́ wípé ó jẹ́ good listener sí ọkọ ẹ̀ tàbí fún boyfriend ẹ̀, tí ọkùnrin yẹn náà dẹ̀ rí wípé, ah, ọmọbìnrin yìí, ó mo rí lára ẹ̀ pé ó máa ń gbọ́ mi yé, irú ọkùnrin bẹ́ẹ̀, ó máa easy fún láti sọ tinú ẹ̀ jáde. Kódà bí nǹkan bá ń ṣe láti ibi iṣẹ́ àbí àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe kan fún, á máa gbé nínú ni láti tètè lọlé wípé, ah, jẹ́ kí n tètè lọlé, kí n sọ fún ìyàwó mi yẹn, lọ bá ìyàwó mi discuss. Ìmí ò tiẹ̀ ní lè mú mọ́ra gan níbi tó jẹ́ pé ó mọ̀ pé ìfẹ́ yẹn wà ń bẹ̀. Orí fóònù kan ló ti máa pè ìyàwó ẹ̀ pé, my dear, ṣó dẹ̀ mọ̀ pé nǹkan kan ṣe mí ṣá? Ṣé wọn bẹ lábàá ẹ̀bọ̀ tí n bá délé àmà sọ. Ṣùgbọ́n bó ṣe kọ́kọ́ sọ síta yẹn, ọkàn àti ẹ̀kọ́ balẹ̀ náà pé at least mo ti sọ ohun tó wà nù mí jáde. So àwa obìnrin náà la lè jẹ́ kírù nǹkan báyìí kó máa work.
Ọkùnrin, obìnrin mi àmà ní à kò kí ń gbọ́ tèmi, kíní kan kò kí ń ṣe gbá. Kì í ṣe gbogbo ọkùnrin náà ló ya wèrè. Tá a bá ní ká wò ó, a mọ̀ pé àwọn tó jẹ́ wípé ó ń bẹ lára wọn, ṣàkàṣìkí ń tápà ń ṣẹ̀ṣọ́ tí ń bẹ lára wọn, ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn náà. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé kì í ṣe gbogbo obìnrin náà ni ò dáa. Ṣùgbọ́n ọwọ́ ìhà tá a bá ti mú, bóyá láti ilẹ̀ àbí irú èèyàn tá a fúnra wa bá jẹ́, òun ló máa determine irú ọkùnrin tàbí irú ọkọ tàbí irú ìyàwó tí a máa jẹ́ nínú ilé. Ṣùgbọ́n fún àwa obìnrin, gẹ́gẹ́ bí pé obìnrin ló ní ilé, gẹ́gẹ́ pé obìnrin ló nílé. Ẹ ṣé bàbá mi, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀, ẹ fún mi ní star o. Ìyá Ìbàdàn náà ti ń gba star o. Ẹ bá mi share rẹ̀, ẹ fún mi ní star, ẹ support mi anyhow anyhow, ẹ bá mi share káwọn èèyàn wa. Ẹ ṣé bàbá mi Aṣíwájú, God bless you. Ṣùgbọ́n ìhà táwa obìnrin bá kọ ló máa ń determine bí obìnrin ṣe máa, bí ọkùnrin ṣe máa ń ṣe nígbà míì. Àwa pàápàá, àwa tá a jẹ́ obìnrin, àwa la nílé. Iná fi máa ń sọ pé obìnrin ló nílé, torí pé ṣọkùnrin tó ti lọ látàárọ̀, ọmọ lọ school, ọmọdé, àwa àyà ló máa bá nínú ilé. Gbogbo inú ilé ọwọ́ wa ló máa wà. Ọkùnrin tó bá ti lọ láàárọ̀, ó lè dálẹ́, gbogbo rọ̀bọ̀rẹ́bẹ̀ inú ilé, àwa la máa wà ń bẹ̀. So irú nǹkan báyìí, God bless you Aṣíwájú, God bless you sir. So torí ẹ̀ ló fi jẹ́ wípé ìhòpọ̀ inú ilé, ọwọ́ obìnrin ló wà. Ìhà táwa obìnrin bá wá kọ́, ọkùnrin náà ó ń ṣe wèrè. Ṣùgbọ́n ṣàǹbẹ́, torí pé ayé bó ṣe ti dà, tó jẹ́ wípé àwọn ọkùnrin míì tó yẹ pé wọ́n ń gàba lóbìnrin lórí púpọ̀ púpọ̀ jù, tí wọ́n jẹ́ kóbìnrin ó rọ́nà lọ láti ṣe tiẹ̀, òun ló jẹ́ kí obìnrin máa fi gbogbo ojú yẹn wo gbogbo ọkùnrin pé bóyá gbogbo ọkùnrin ni òun fẹ́ kóbìnrin ṣe rere, àbí bóyá gbogbo ọkùnrin ni òun fẹ́ oríire fún ìyàwó ẹ̀, torí pé àwọn kan ń ṣe é. Bó dẹ̀ ṣe wà nílìkì náà ló wà ń gbàǹjà, bó ṣe wà lọ́dọ̀ ọkùnrin náà ló wà lọ́dọ̀ obìnrin. Aṣáàróbìnrin tó jẹ́ pé kò fẹ́ kọ́kọ́ ẹ̀ náà ṣoríire, àti róbìnrin tó jẹ́ wípé ó kọ́lé lẹ́yìn ọkọ ẹ̀, tó dẹ̀ jẹ́ pé ilé tó kọ́ yẹn ńlòun àtọ́ ńlọkọ́ tún rent tán jọ ń gbé. Tó ó wọnú ara wọn ni. Ṣùgbọ́n tá a bá fẹ́ kí ó múlẹ̀ dáadáa kó ṣe, mo fẹ́ lè sọ pé púpọ̀ rẹ̀ ọwọ́ àwa obìnrin ló wà. Bàbá mi Agboola Isaac Gbọ́láhàn, mo kí yín o bàbá, ẹ̀ka alẹ́ o, mo kí yín sà. Ohun tá à ń sọ lálẹ́ yìí náà ni pé ní àwọn ọ̀nà tí obìnrin ń gbà láti tẹ́ ọkọ lọ́rùn nínú ìgbéyàwó. Apá karùn-ún là ń ṣe lónìí, àti ṣe bíi mẹ́rin sẹ́yìn. Ṣùgbọ́n tèní, kókó tiẹ̀ ní wípé kí àwa obìnrin ká jẹ́ elétí ìgbọ́ fún àwọn ọkọ wa, pé ká wà pé woman be a woman, be an active listener to your man, pé a gbọ́dọ̀ jẹ́ni tí ó ń farabalẹ̀. Àwọn ọ̀nà tá a wá lè gbà, òun náà ni wípé láti lè jẹ́ kí ọkùnrin ó sọ tinú ẹ̀ jáde, a gbọ́dọ̀ jẹ́ni tó létí ìgbọ́. Ìyá mi Rámọ́tà Ọmọ́tóyè, ẹ ṣeun ìyá mi, ẹ káàbọ̀ sórí ètò. Good evening ma, ẹ ǹlẹ́ mà, ẹ ṣeun ìyá mi, ojú òní tì wá o. So a gbọ́dọ̀ jẹ́ ẹni tó létí ìgbọ́, ká farabalẹ̀. Ìgbà tọkùnrin bá sì ń sọ̀rọ̀, ẹ má jẹ́ kí a máa gbó wọn lẹ́nu, ká máa interrupt. Ẹ jẹ́ kí wọ́n sọ tinú wọn. Tí wọ́n bá sọ, á jẹ́ kí wọ́n lè kọ́kàn wọn balẹ̀ láti pé òkè, ìyàwó mi ó farabalẹ̀ gbọ́ mi. Ṣùgbọ́n tó bá ti di pa tí ń gbà mọ́ra wa lọ́wọ́ bí ẹni gbagba ọtí, tọkùnrin náà ò ráyè sọ tiẹ̀, nígbà tó bá yá, a bọ́ síta. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan yìí táwa ò ṣe nínú ilé, tó bá rí lára obìnrin míì níta, òun ló máa ń fà á tó fi jẹ́ wípé ẹ máa rọ́kùnrin míì kò ní wálé bọ̀rọ̀bọ̀rọ̀, tó jẹ́ wípé bóyá ìyàwó míì tó bá fẹ́, òun ló máa máa sọ gbogbo ọ̀rọ̀ ẹ̀ fún, tàbí àlè tó bá ní níta, torí pé àwa tá a jẹ́ ìyàwó ilé, àfi ara balẹ̀ tàbí ká létí ìgbọ́ láti gbọ́ nǹkan tí ọkọ wa fẹ́ sọ, pé a gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ dáadáa. And especially tó ṣe kókó ni wípé àsìkò gbà tọkùnrin bá wá ń la ìṣòro kọjá. Ẹ ṣeun ìyá mi Rámọ́tà, wọ́n ní today is my first time watching your program. God bless you ma. Ẹ máa wò wá, ojoojúmọ́ náà là ń wá, everyday ní lálálẹ́ báyìí, aago 9:30, 10 ń gbà mí á ti wà lórí ètò. Ẹ tẹ notification yín, tẹ bá tẹ notification yín, tá a bá ti go live, ẹ máa rí. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ máa bá wa share rẹ̀, bá wa sọ fáwọn èèyàn. Àwa tá a jóbìnrin tiwa là ń sọ lọ́wọ́ báyìí. Tó bá tún tó bá di bí ìgbà díẹ̀, á tún bọ́ sí orí àwọn ọkùnrin. Yàtọ̀ sí èyí tá à ń ṣe yìí, bá a bá tún ní àwọn nǹkan míì, bóyá tó jẹ́ pàjáwìrì, bóyá àwọn nǹkan tó jẹ́ wípé a ní láti sáré mú wá, bóyá bí àwọn òfófó.com, A sáré wá sórí ètò ẹ̀ẹ́rì wa. Ṣùgbọ́n ọwọ́ alẹ́ báyìí náà ni à ń sọ, là ń gbé àwọn ọ̀rọ̀ ìṣítí elé là ń gbé wá. Àmọ́ gbogbo bó bá ṣe ń lọ, ní tó bá ń lọ, bóyá anytime, torí ẹ̀ mo ṣe ní ẹ tan notification yín, ẹ tẹ notification yín síta. Anytime tá a bá ti rí àwọn kankan tó jẹ́ pé tó bóyá níwà yàjó yàjó tá a lè sáré mú wá láti jẹ́ kí a gbọ́, ẹ tún rí wa lórí ìlà tí a gbé wá, tá a mú wá. Pàápàá nígbà tí ọkùnrin bá ń la ìṣòro kọjá, ìgbà yẹn gan ni ọkùnrin nílò ìyàwó rẹ̀, ìlọkùnrin nílò ìyàwó ẹ̀. Bí àwa tá a jẹ́ obìnrin bá a ṣe máa ń la ìṣòro kọjá, tá a máa sunkún, tá a máa bara jẹ́, àwọn bàbá wa tó ń bẹ lórí ètò, wọ́n lè já mi bó jẹ́ pé bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n ní òye mi, ní àwọn nǹkan tí mo ṣe àkójọ rẹ̀ pọ̀, tí mo ṣàkíyèsí, tí mo ṣàkójọ ẹ̀ pọ̀ ni wípé, ṣe rí àwa tá a jẹ́ obìnrin, báwa náà ṣe máa ń la àwọn nǹkan kọjá tá a máa ń sunkún, bẹ́ẹ̀ làwọn ọkùnrin náà ṣe máa ń ṣe o, bẹ́ẹ̀ làwọn ọkùnrin ṣe máa ń ṣe. Ṣùgbọ́n púpọ̀ nínú àwọn ọkùnrin, ego ọkùnrin, gẹ́gẹ́ bíi pé bọ́lọ́run ṣe dá wọn, òun ló máa ń ṣe wọ́n nígbà míì tó jẹ́ wípé ọkùnrin ò ní sunkún lójú ìyàwó àbí lójú ọmọ o. Ẹ rí i pé tí nǹkan bá ń la ọkùnrin kọjá, ọkùnrin míì lè lọ sí toilet kó sọ pé òun fẹ́ lọ toilet, òun fẹ́ lọ yàgbẹ́, àbó òun fẹ́ lọ ṣe nǹkan kan. Ó lè wà nínú toilet yẹn kó dẹ̀ máa sunkún bẹ̀. Ẹlòmíì, ó lè jẹ́ pé nínú mọ́tò, bóyá kó tó délé, ó lè park sẹ́gbẹ̀ẹ́ kan kó dẹ̀ máa sunkún bẹ̀. Tó ẹ pé kó tó wọnú ilé, á tún ti ṣojú fúrú pé torí pé òun ò fẹ́ kíyàwó àbí àwọn ọmọ kí wọ́n rí òun ní mood yẹn. Ṣùgbọ́n nǹkan tó ń ṣe. Ẹ ṣeun, ìyá mi Rámọ́tà láì Ọmọ́tóyè, ẹ ojú òní tì yín. Wọ́n ní "I've shared to my contact." Ẹ ṣé, ìyá mi. Ẹ̀yin bàbá mi tẹ́ ń bẹ lórí ètò, bí n bá ń já náà, ẹ dákun, ẹ má bá ń já kí àwọn èèyàn wá lè máa fi rọ́gbọ́n kọ́ náà ni. Àwọn ọkùnrin ìmíì wà tó jẹ́ pé ó lè lọ sápamọ́ síbì kan tàbí kó rìn lọ síbì kan tí wọ́n á lọ sunkún wípé àwọn ò fẹ́ kíyàwó àwọn rí àwọn. Èyí tó bá jẹ́ wípé bóyá òun àti ìyàwó ẹ̀, pé bóyá wọ́n ti dẹyọ kan, tó jẹ́ pé wọ́n dẹyọ kan, tó jẹ́ pé ìfẹ́ yẹn ti wà ń bẹ̀ ni ló máa jẹ́ wípé ó lè máa sunkún lójú ìyàwó ẹ̀ pé nǹkan báyìí òun ń là kọjá, kíní kan kan ó ti sùn, ó lè sunkún yẹn lójú ìyàwó ẹ̀ kí wọ́n jọ ṣí ẹ̀ láàrin ara wọn. Ṣùgbọ́n ihun tó lè fà á tọkùnrin ò fi lè ṣe bẹ́ẹ̀ náà ni wípé ìgbà tí a bá jẹ́ elétí ìgbọ́, ìgbà tá a bá jẹ́ elétí ìgbọ́ fún àwọn ọkọ wa náà ló máa fà á tó fi jẹ́ wípé àwọn nǹkan tó ń dùn wọ́n lọ́kàn wọn ò ní sọ. Ṣùgbọ́n fún àǹfààní tá a bá rà àǹfààní yẹn pé bóyá lásìkò ìgbà tí wọ́n bá ń la nǹkan kan kọjá, tí a bá láǹfààní láti jẹ́ pé wọ́n sọ fún wa ní wákàtí yẹn, àwa tá a jẹ́ obìnrin, ẹ jẹ́ ká fara balẹ̀, ẹ jẹ́ ká fara balẹ̀ láti gbọ́ wọn kí wọ́n ṣàlàyé gbogbo ìlàkọjá wọn tí wọ́n bá ń là kọjá, kí wọ́n ṣàlàyé fún wa. Ẹlòmíì tún wá rèé, tó bá tún wá sọ nǹkan tó ń dùn tán, èyí tó jẹ́ pé bóyá àwa tá a jóbìnrin, àwa tá a jẹ́ ìyàwó àbájẹ́ girlfriend, ká tẹ̀ wá wò pé tó ẹ gbọ́ tí Yorùbá máa ń sọ wípé èèyàn kì í wà nínú ìṣòro kéèyàn sì tún máa tẹ̀yàn mọ́lẹ̀. Téèyàn bá wà nínú ìṣòro, tó bá tún tẹ níyàn mọ́lẹ̀, bí wà tó tún dákún ìṣòro ẹ̀ ni. Bó bá tiẹ̀ jẹ́ wípé ẹ̀bi kan wà nínú ọ̀rọ̀ tọkọ sọ pé, ah, báyìí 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 o, bóyá báyìí ni mo gbà o, ẹ mo yẹ́ nìkan lówó ni, táwa náà sì ti mọ̀ pé ẹni tó yá lówó òun bóyá aláìyá àsán ni àbẹ́yàn burúkú ni, kinní kankan kan, tó wá jẹ́ wípé ẹni tó yá lówó yẹn ni òfin lówó tó fi dọ̀ràn sí lọ́rùn. Ṣé tiẹ̀ ní time yẹn náà pé ah, tó tiẹ̀ ń sọ pé bí ó ti di wàhálà, bó ti di gbà kankan, tá a bá fẹ́ sọ pé ah ooo, ẹ̀yin náà dẹ̀ ti mọ̀ pé bàbá ìyá alágbájá, ẹ ti mọ̀ pé Mr. Alágbájá èèyàn dáadáa ni, ẹ bá ti bá dòwò pọ̀, a lè sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá ti sọ ní gbólóhùn kan méjì, kí a mẹ́nu kúrò ń bẹ̀, torí wípé àwa obìnrin míì wà tó jẹ́ wípé ẹ̀yìn ká máa lọ́nu mọ́rọ̀, ká tẹnu mọ́rọ̀, ó máa tún ń fa ogun sínú ọkùnrin míì tó jẹ́ pé a tún dákún ṣòro tó ń ṣe. Níbi tá a bá tún ti wá ń sọ̀rọ̀ sọ pé ẹ ṣó tán yín, ṣó ṣe kinní kan, igbá kan ṣe ẹlẹ́dẹ̀ ń pàkọ́, ẹ sì mọ̀ páwo obìnrin àlèmọ́ rẹ̀ jọ̀rọ̀, kinní kan, owó tó yẹ kó fún mi, owó tó yẹ kó ṣe kinní kan, owó ẹ ló kọ fún bàbá alágbájá, ó tánu, ó ṣe gbánu. Irú ọkùnrin bẹ́ẹ̀, bí nǹkan míì bá ṣẹlẹ̀ sí ń jọ́ mi, kò ní í délé wí. Bí ìyá mi gan bá ń jẹ́ tó jẹ́ pé kinní yẹn ti fẹ́ mú lẹ́mìí, tó ti fẹ́ pa gan báyìí, kò ní í sọ.
Òun lè fi rí. Ẹ wo àìmọye àwọn ọkùnrin. Mo rí máa kan ẹ kẹ́yìn náà bá wò ó lára nǹkan tí mo rí, mo fẹ́ fi nǹkan kan ṣàpèjúwe. Ẹ bá rí lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ rí i pé ọmọkùnrin kan pokùnso, ọmọkùnrin kan dúdú àgbàlagbà díẹ̀ báyìí. Tẹ́ bá rán ẹ̀yin tẹ́ bá rí, ẹ lè sọ yes fún mi tó bá pẹ́ rí fídíò máa yẹn. Mi tiẹ̀ mọ̀ bóyá gbé fídíò yẹn gan sórí news wa lórí Ìbílẹ̀ Rédíò. Mi mọ̀ bóyá mo gbé fídíò yẹn, bóyá mi ì dẹ̀ gbé. Fún àǹfààní àwa tá a bá rí, tẹ́ bá rí fídíò yẹn, ẹ lè jẹ́ kí n mọ̀, ẹ̀yin ìyá mi, bàbá mi. Arákùnrin yẹn pokùnso, ṣùgbọ́n kó tó pokùnso, ẹ ṣeun ìyá mi Rámọ́tà, ẹ rí fídíò yẹn nìyẹn. Kí ó tó pokùnso, ẹ rí wípé màá yẹn ó bẹ̀yàwó ẹ̀ pé kíyàwó òun dáríjì òun, káwọn ọmọ òun dáríjì òun, pé gbèsè tóun jẹ́ ti pọ̀ jù, pé kò sí bóun ṣe fẹ́ ṣe, òun ní láti end life òun ni. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe tá a bá wò ó, ká lọ́ mọ́ fọ̀rọ̀ ọlọ́rọ̀ gbá wa lẹ́nu, ká mọ̀ sọ pé bóyá ìyàwó yẹn kò mọ nǹkan tọ́kọ ẹ̀ ń là kọjá, tàbí ká sọ wípé bóyá ó mọ̀, òun náà ò lágbára láti yọkọ ẹ̀ nù ìdààmú ni. Ṣùgbọ́n kírú nǹkan báyìí mọ̀ bá àmọ́ wáyé, onírú àwọn nǹkan tá à ń sọ yìí pé lásìkò tó bá ń la ìlà kọjá yẹn, káwa náà mọ̀ tún dá ogun kún un. Torí àwa obìnrin, ẹ ti mọ̀ pé obìnrin àtowó, Ọlọ́run kó ṣàánú wa ní àjọ lẹ̀pọ̀ báyìí ni. Nígbà tí wọ́n bá fẹ́ fo stick lẹ́yìn ọ̀pọ̀ ni. Tóbìnrin bá ti gbọ́dọ̀ owó bá pọ́kọ rẹ̀ kówó fún yàn báyìí, yóò kọ́ bá pé yé orí ìyá mi aláta o, ó kówó fún lágbẹ́jọ́, owó tó yẹ kó kó fún mi. Ẹ ti mọ̀ pé àwọn obìnrin àìfẹ́ tí gbọ́rọ̀ owó àti gbọ́rọ̀ owó bẹ́ẹ̀ tí wàá máa ń nàró ni. Tó wá sọ pé bóyá òun kówó yẹn fún yàn, bóun ṣe nǹkan tá a tẹ̀ kọ́ rò báyìí pé kínní èyí tá a kọ́kọ́ fi bọ́kọ wa tiẹ̀ kẹ́dùn pé wọ́n tiẹ̀ lu jìbìtì, ẹ̀wọ̀n ńlá mọ̀ tẹnu mọ́. Kì í ṣe pé bóyá obìnrin fi ṣèkà ń gbà míì, obìnrin èéfẹ́ tí gbọ́rọ̀ owó ni a máa wò báyìí pé owó tí ò tí kìíní kankan kan, bóbìnrin ṣe rí nìyẹn. Ṣùgbọ́n tí irú situation báyìí bá ti ṣẹlẹ̀, torí wípé depression ó pọ̀ lóde òní, bá a ṣe ń wò yẹn, depression really gan ó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn. Depression wà ń ta. Tẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ, àwọn obìnrin, ọkùnrin míì, tẹ bá ń lọ worí àwọn kíní, ẹ máa rẹ́ lómi á dẹ̀ máa dá sunkún. So torí ìdí èyí, àwa tá a bá lọ́kọ tiwa, tá a níyàwó tiwa, àsìkò tá a bá rí tó ń la àlà kọjá, bó ṣe bọ́kùnrin wí náà ló bóbìnrin wí, nítorí pé tá a bá ti sọ pọ́kọ àtìyàwó, ó ti dẹyọ kan nìyẹn. Ṣùgbọ́n torí pé àdìídì da orí ètò yìí kọ ọ̀dọ̀ àwa obìnrin ni ní sáà yìí, ṣùgbọ́n ó apply sáwa tá a jọkọ àtìyàwó náà. Bó bá jẹ́ ìyàwó náà ní làlà kọjá, ẹ jẹ́ káwa ọkùnrin náà ká máa wà ń bẹ̀ fún wọn. Kì í ṣe wípé ká wá fi wọ́n lẹ̀ nínú ìṣòro, tàbí ìgbà yẹn ni ká mọ̀ tiẹ̀ wá fẹ́ gbọ́n tán fẹ́ wí, ká wá lọ fámíà. Nígbà tó bá dá wà nílé, tó dá jókòó, tó dá wà nílé, oríṣiríṣi èṣù lágbára kò ní gbàlà, òun ló fà á táwọn míì fi ń para wọn. Ṣùgbọ́n torí pé ká mọ̀ máa lose ara wa lójijì, káwọn ọkọ wa kàn mọ́ mọ́ kúkú àìtọ́jọ́, káwọn ìyàwó mọ́ mọ́ kúkú àìtọ́jọ́, ẹ jẹ́ ká máa fi etí bẹ̀lẹ̀ jẹ́ ká jọ máa fi gbọ́rọ̀ ara wa. Ṣebí ìgbà tán tá a ti dọ́kọ àtìyàwó, wọ́n ti jẹ́ Bíbélì àti Kùránì jẹ́ ká mọ̀ pa àti dẹyọ kan nìyẹn. Ní time yẹn tá a bá ń la àlà kọjá yẹn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa farabalẹ̀ gbọ́ ohun tẹ́ni yẹn fẹ́ wí. Yálà ọkọ wa ni ìyàwó, ẹ jẹ́ ká farabalẹ̀ fún wọn láti gbọ́ ohun tó ń là kọjá. Tó bá dẹ̀ sọ síta, ẹ jẹ́ ká farabalẹ̀ fún ká gbọ́. Ẹ má jẹ́ ká tún wá máa dákun, tàbí ká má jẹ́ òwú sẹ́nu ẹ̀, tàbí ìgbà yẹn ni ká máa wá blame ẹ̀. Bá a bá tiẹ̀ blame ẹ̀ ní ráńpẹ́ pé ah, lágbájá, daddy lágbájá, wọn ẹ̀yin náà ṣe wá ṣe bẹ́ẹ̀ tí mo bí kíní kankan abádẹ̀ ti sọ bẹ̀, ẹ̀yà jẹ́ ká fi bẹ̀, ká wá mọ̀ wá ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni èròkérò mọ́ wá síyàn lọ́kàn ni. Ẹ wo kí nǹkan kan mọ̀ tiẹ̀ ṣe yẹn gan, ẹ̀yin ẹ̀kàn dá wà nulẹ̀, kẹ́ẹ̀kan dá wà nulẹ̀, kẹ́ẹ̀kan dá jókòó, bóyá kẹ́ ẹ dá jókòó, kẹ́ẹ̀kan tiẹ̀ mọ́ wò, kẹ́ẹ̀kan mọ́ ro ìgbésí ayé yín, bóyá kẹ́ẹ̀kan mọ́ ro láti ìgbà èwe, kẹ́ẹ̀kan tiẹ̀ mọ́ ro, ẹ mọ̀ rí bí ẹ̀mí kìíní ó ṣe mọ́ tako kejì, ẹ rí bí kìíní ó ṣe máa ta ìkó ẹlẹ́ẹ̀kejì. Èròkèrò ó mọ wá síyàn lọ́kàn ló fi ń fà á tẹ́lómi fi ń para ẹ̀. Ṣùgbọ́n tá a bá ti jọ wà ń bẹ̀ fúnra wa, tí ì ṣe pé bóyá wàhálà ẹjọ́ ti pọ̀ jù lénìí, ó pọ̀ lọ́la, àbí bóyá kẹ́rù mọ́ ọbọkùnrin láti sọ tinú ẹ̀ jáde, àbí kẹ́rù mọ́ ọbọbìnrin láti sọ tinú ẹ̀ jáde pé n tó ń ṣe mí, ìta ni mo fẹ́ ṣíà rẹ̀ pẹ̀lú, pé bàbá kú sọ fún bàbá lágbájá náà, kò ní nǹkan kan tí ó ṣe sí ọ̀rọ̀ ìbànújẹ́ náà ni ó tún sọ fún wa.
Gbogbo orú nǹkan báyìí gan, ó máa ń fà á tóbìnrin míì náà ó fi bọ́ sọ́wọ́ àwọn ọkùnrin ẹlẹ́tàn. Ó máa ń fà á tóbìnrin tọkùnrin míì náà ó fi lọ há, tí ó fi lọ há sọ́wọ́ obìnrin tí ò tiẹ̀ tí ì ṣe pé bóyá ó nífẹ̀ẹ́, ṣùgbọ́n bóyá torí time yẹn tó ń la ìlà kọjá yẹn, obìnrin yẹn ń ṣe pẹ́pẹ́ fúrú tó fi rí pókó sí trap òun. Ṣùgbọ́n nígbà tí gbogbo ẹ̀ bá lọlẹ̀ tán ní òtún tó wá mọ̀ wípé ẹyẹ from frying pan to fire ni. Ó lè wọ́n mọ̀, ó lè mọ̀ tún wá bọ́, ó lè mọ̀ ètè bọ́ kúrò nínú ogun yẹn. So àwọn ogun tí ó ń jà wá lọ́kọ àtìyàwó, àfọwọ́fà tara wa gan nípa pé ká má máa fetí gbọ́, ká má máa tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti máa gbọ́ra wáyé ó ń kún, tàbí láti má mọ àwọn nǹkan tó tọ́ àti èyí tí ò tọ́, ó ń fà á tó jẹ́ wípé a fi ń ní àwọn ìdààmú kọ̀ọ̀kan nínú ìgbéyàwó wa. Tẹ́ bá wo àwọn ọmọ òde òní tí wọ́n ń ṣègbéyàwó, tó jẹ́ wípé láàrin oṣù 6, láàrin ọdún kan, wọ́n ní ìyàwó ti dàrú. Yàtọ̀ sí pé kì í ṣe pé, yàtọ̀ sí pé bóyá o ẹ bóyá ìyá ìyàwó àbí ìyọkọ ń dà wọ́n láàmú, àbí pé bóyá wọ́n ní genotype kìíní kan, pé bóyá ẹ̀jẹ̀ wọn ò bára wọn kìíní kan kankan. Tẹ́ ẹ bá wò kúlẹ̀ kúlẹ̀ wípé kí ló fà á tí wọ́n túká, àìgbọ́ra ẹni yé náà ni. Bàbá mi Àyàndòṣù, mo kí yín o, ẹ ṣeun, ẹ káalẹ́ bàbá mi o, Túndé ọmọ Àyàndòṣù, ẹ káalẹ́ sà. Tẹ́ bá wò ó pé kí ló dé tí wọ́n fi túká, ẹ máa gbọ́ pé ẹ kinní kan, ẹ kò yín ṣe gbá, ẹ kò kí ń ṣàwo. Tẹ́ bá tún gbogbo ẹ̀ lọ́nà bá, ẹ rí wípé misunderstanding náà ní. Ẹ rí wípé àìgbọ́ra ẹni, because ẹ̀yin tí ẹ tẹ̀léra yín tẹ̀léra yín fún bóyá bí ìgbà mélòó, bóyá láti school nǹkan kan tẹ̀ dẹ̀ fi marry, tẹ wá dénú ilé tán, tó wá di tẹ wá ṣègbéyàwó tán, tó wá di pé bóyá ọ̀nà òtún wá gbàbẹ̀ lọ́mọ, kí ló fà á? Torí pé wọn ò lè ní sùúrù fúnra wọn, torí pé wọn ò lè ní sùúrù fúnra wọn, wọn ò lè gbọ́ra wọn yé. Ẹ ìyàwó fẹ́ sọ ti ọkọ náà fẹ́ sọ tiẹ̀ gẹ́gẹ́ bí ọmọdé, kìíní yẹn máa gùn wọ́n. So òun ló máa fàtàn sọ pé, "Oh, I can't take it anymore," àyẹ̀kẹ́ kan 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 gbárakẹ́ tó ṣẹ́jú báyìí, wọ́n láwọn ti fẹ́ra wọn sílẹ̀. Ẹ bá tiẹ̀ wo àwọn ìlú òyìnbó tá a wà yìí, ẹ bá wò káàkiri, ẹ bá tiẹ̀ ráwọn ọmọ yẹn, àwọn ọmọ tẹ́ pé wọ́n wà hyper tẹ́lẹ̀, bóyá àwọn abẹ́rẹ́ tí wọ́n máa ń fún wọn ní àbí nǹkan tẹ́ pé gbogbo owó tó wó tó wọn tán mọ́ ẹ̀wẹ̀ òyìn ní yìí kì í sì jẹ́ wọn gbọ́rọ̀ bọ̀rọ̀bọ̀rọ̀. Ẹ rí àfẹ́yí tó bá jẹ́ wípé tó àwa tá a jẹ́ ìyá àbí bàbá tó jẹ́ ọmọ Yorùbá dáadáa báyìí, tá à ń pè wọ́n báyìí, tá à ń kọ́rọ̀ sí wọn létí pé wá, ẹyẹ mọ́ sọ pé bóyá ìlú èbó mo bí ọ sí o, wọ́n ti pé akínní kan o, wọ́n ti ọmọ ẹni tó ń ṣe o, tá à ń sọ, torí pé àwọn ọmọ yẹn, ẹ rí i pé gbogbo wọn gàràgàrà gàràgàrà gàrà tán máa ń ṣe yẹn, ìmọ̀ gùn wọn. Torí ẹ̀ ló fi jẹ́ pé àwa tá a jẹ́ ìyá, tá a jẹ́ bàbá, gbọ́dọ̀ wà ń bẹ̀ fún wọn láti máa sọrú àwọn nǹkan báyìí fún wọn pé wá, bó ti wù kọ́kọ́ ẹ kẹjọ kéré tó, bójọ́dún kan, ọdún mélòó gbà lọ́wọ́ ẹ, bó jẹ́ kinní kan, ọkọ ẹ sí ọkọ ẹ ni. Tó bá ń sọ̀rọ̀, fetí balẹ̀ kó gbọ́n tó fẹ́ wí kó tó fèsì. Tó bá ń sọ̀rọ̀, jẹ́ kó sọ̀rọ̀ yẹn délẹ̀ kó o sì wá mọ̀ nǹkan tó fẹ́ sọ sí i. Má sáré yára láti jẹ́ pé bóyá ó sọ̀rọ̀ kan wí. So bóyá gbogbo eléyìí á jẹ́ kí ìgbé ayé wa kó máa rọrùn, á sì jẹ́ kí ìrọ̀rùn kó máa bá àwa tá a jẹ́ ìyàwó ilé náà gẹ́gẹ́ bí ìyálé, á jẹ́ kí ìrọ̀rùn kó máa bá wa, á dẹ̀ jẹ́ kí àwọn ọkọ wa náà rèé pé a kàn lè fi ọwọ́ síbi tọ́wọ́ gbé. Ẹ ti mọ̀ wípé bá a bá gúnyán nú odó tá a ṣe bẹ̀ẹ́nú èpo ẹ̀pà, ẹni tí ó jò ó yòó bẹ́ẹ̀ forí ṣe tẹ́ fọrùn ṣe, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ náà nínú gbogbo ètò wa tá à ń sọ pé bẹ́ẹ̀ forí ṣe tẹ́ fọrùn ṣe, tẹ́ ẹ kúnlẹ̀, tẹ́ gbóúnjẹ dání, tẹ́ ní kọ́kọ́ yín jẹun, kó jẹun tán kó tún sanwó, èyí tí ọba yapò kí ọ yà, èyí tí ọba yapò kí yóò yà á. Èyí tẹ́ bí gbogbo ń tà ń sọ ìbéèyàn ṣe pẹ́pẹ́ fúrú fún tẹ́ bẹ́ẹ̀ yóò bá ṣe tiẹ̀ yóò ṣe. Àwọn tí Ọlọ́run, àwọn tí mọ́sọ̀pọ̀ Ọlọ́run, bóyá àwọn tẹ́sù bá ti kọ̀yà mọ́ pé bóyá wọ́n mọ̀ jìyà kí lọ́wọ́ obìnrin ni, kò sí bóbìnrin ṣe lè tẹ́ wọn lọ́rùn tó, wọn ò mọ̀ sí sanná ní ara kí ni. Ṣùgbọ́n fún obìnrin láti ṣojúṣe tiẹ̀, láti ṣe ẹ̀tọ́ ẹ̀, torí wípé àwọn ọmọ táwa ń bílẹ̀, ẹ gbọ́ tí wọ́n ní bọ́mọ ò bá jọ ṣòkòtò yọjọ kíjìpá, bọ́mọ ò bá já fún bàbá jẹ yóò já fún ìyá jẹ. Ẹ sì mọ̀ kó àtà àjọbìnrin náà làwọn ọmọ wa máa ń wò jù, àtọmọkùnrin àtọmọbìnrin o. Bẹ́ẹ̀ bá bímọ ọkùnrin, bẹ́ẹ̀ bá ní kò mọ wò yín, kò mọ kọ́ ṣe yín, wàláì bàbá ńlá arọ́ ni gbogbo àwọn ọmọ yẹn ní ìmọ̀jọkùnrin. Ẹ̀yin jẹ́ ẹ̀yin máa wò tá a bá táwọn ìyá àbí bàbá bá ń ṣe birthday, táwa ní káwọn ọmọ wa give speech, ẹ̀rọ ọmọ bóyá bí ọmọ 32, 35 years lọ́kùnrin tó ti di géńdé, tí wọ́n bá gbé microphone lé lọ́wọ́ fún, torí àwa tá à ń ṣiṣẹ́ MC, tá à ń ṣalága, oríṣiríṣi la mọ́ rí, oríṣiríṣi la mọ́ rí, torí pé iṣẹ́ táwa ń ṣe ni.
Tẹ́ bá lọ sórí péèjì mi, ẹ lọ sórí péèjì tẹ́ ti ń wò mí, ẹ rí write up tí mo kọ, tí mo pin síbẹ̀. Àwọn iṣẹ́ tí mò ń ṣe nìyẹn. Tẹ́ bá tẹ àwọn orúkọ yẹn, á gbé yín lọ sórí àwọn péèjì mi, bóyá nítorí kì ní o, níbi tí orin kíkọ ní o, àbí tí alága MC, ẹ rí gbogbo àwọn iṣẹ́ tá a ti ṣe. So irú àwọn nǹkan báyìí, ó jẹ́ àwọn nǹkan táwa máa ń rí dáadáa lóòrèkóòrè. Tẹ bá rí ọmọ yẹn, ọmọ 35, tẹ bá tiẹ̀ mọ̀ wò pé ọmọ ilé géńdé tó ti di boys, ẹ̀yin náà mọ bọ́mọ 32, 30 kìíní ó ṣe rí. Tí wọ́n bá ní kán wá ṣe, bóyá ìyá wọn ń ṣe 60 ni àbí ìyá wọn ń ṣe 50, tí wọ́n bá ní kán bọ̀tà, ká mọ̀ tiẹ̀ sọ tàwọn ọmọ kéékèèké, bóyá tí ìyá wọn bá ń ṣe 40, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ yẹn sì lè yọrùn. Ṣùgbọ́n àwọn ìyá tó máa ń ṣe 60, tó máa ń ṣe 70 yẹn, tán bá ní tá bá pe àwọn ọmọ wọn jáde pé bí a kán wá give speech, tẹ́ bẹ́ máa rí àwọn ọmọ mi tán ti di géńdé, tán bá gba microphone báyìí láwọn ọmọ yìí nìyí nì, tẹ́ bá gbọ́ mi báyìí tó bá ń describe yẹ báyìí, èmi tí mo jẹ́ mi sì ṣe ni máa rẹ́rìn yóò lórí stage pé ẹ gbà mí yí pé so ọmọ yìí, bó ṣe jọkùnrin tó so, ó ń rí ìyá rẹ̀, a máa ní, "Ah, I love my mom. My mom is a good mother. Used to listen to us. When I need something, my mommy be there for me. Oh, but my mom is too harsh. If I want to eat, you will." Ẹgbẹ́ mọ́ bá ṣe máa dá gbogbo ẹ̀pọ̀ tí wọ́n lọ gbogbo ẹ̀pọ̀ tẹ́pẹ́ agbá kákálẹ̀ mọ̀ fi gbọ́n tí ń wí. Ṣé wá nígbà tó bá ń sọ̀rọ̀ ẹ̀, máa rẹ́rìn báyìí pé ó mọ̀ pé kínní ìmí àní tí ìyá òun bá ń sọ̀rọ̀ lórí fóònù, tẹ́ pé ọmọkùnrin tó ti dàgbà ní, tẹ́ mọ̀ wò pé handsome boy, handsome guy lélẹ̀, pé ọmọ wọ̀sọ́ọ̀bù lé tẹ́tẹ̀ mọ̀ wò bí a kò ríran, kò mọ tí ń lọ. A ní àwọ̀ my mom too, ah, when my mom is on the phone, mom will be shouting. Èèyàn mọ̀ ọ̀rẹ́ ní màkàmàkà mi ó. A ní tí màmá wọn bá ti wà lórí fóònù tó ti ń pe Nàìjíríà, màmá wọn máa pariwo. Ẹkú mọ̀ pàwọ́ Nàìjà á máa pariwo lórí fóònù ni lóríṣiríṣiríṣi bẹ́ẹ̀, wípé bóyá kinní kan tí màmá wọn bá so oúnjẹ ìgbà kan, ó máa pariwo máwọn pé wá má gbóúnjẹ, oríṣiríṣi bẹ́ẹ̀ táwọn ọmọ yẹn bá ń sọ. Ṣẹ́rí, ó máa wá amaze mi tí máa wá dùn màmá wọn báyìí pé ẹ wo ọmọ ìyá ṣàlí tí tó ti dàgbà báyìí, aṣọ tó tún ń sọ, màá máa rẹ́rìn báyìí pé ah, so kì í ṣe ọmọbìnrin nìkan ní wo ihun tí ìyá ẹ̀ ń ṣe, pé so àwọn ọmọkùnrin náà pẹ̀lú bẹ́lẹ̀ ṣe dàgbà géńdé tó, ó mọ gbogbo àwọn oríṣiríṣi tú tí ìyá ẹ̀ ń pa. Tó ló fi jẹ́ pé àtọmọkùnrin àtọmọbìnrin, kò sí èyí tí ò rí nǹkan tí ìyá ń ṣe. Bẹ́ẹ̀ ni kò wọ́n rí tí wọ́n rí gbogbo ohun tí bàbá náà ṣe. Ṣùgbọ́n torí pé àwọn ọkùnrin òun fi bẹ́ẹ̀ gbélé, ọkùnrin lè máa sọ pé, "Oh, my mom, my dad don't stay home, my dad don't do kinní kan." So wọ́n lè máa sọ yẹn, ṣùgbọ́n tí ìyá wọn tí ìyá bá ń ṣe bá dé ní kẹwàá, ọ̀rọ̀ yẹn máa pọ̀ ṣe ìpáwọ̀ obìnrin là ń bá wọn gbé, bóyá bí ká lọ lé wọn lórí bẹ́ẹ̀dì, bóyá bí kán sùn, ẹ̀sìn mọ̀ páwọn ọmọ ìlú wọ́n lè sùn tọ̀ lálẹ́, bóyá bí ká lọ lé wọn lórí bẹ́ẹ̀dì, bóyá bí ká lọ faṣọ mọ́ wọn lójú, bóyá bí kíní kankan, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ka gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó máa sọ ti bàbá, wọn kàn lè sọ díẹ̀ ni. Mo fi mọ̀ pé ipa táwa obìnrin ń kó nínú ilé ò kéré. Ipa tí àwa obìnrin, ìyá, ìyàwó ilé, ìyá ilé tá à ń kó, nǹkan kékeré kọ́. Táwọn ọmọ yẹn bá máa sọ̀rọ̀ speech nípa ìyá wọn, ó máa kà tílẹ̀ máa ìmí báyìí, ó máa ti kọ note yẹn sórí fóònù ẹ̀ báyìí, orí fóònù ẹ̀ báyìí ni ó ti máa kà ní gbórógbóró, "My mom," gbúrúgbúrú, á máa ka gbogbo ẹni. So ló fi jẹ́ wípé àwa tá a jẹ́ obìnrin, tá a jẹ́ ìyá, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa. Àwọn ọkọ tá a fẹ́ náà, ọmọ wa náà ni àwọn náà. Àgbékẹ́ Ọlábímpé Àìná, mo kí ẹ̀yin náà ò yá mi, ẹ káàbọ̀ sórí ètò. Àwọn ọkọ wa náà, ọmọ wa náà, nítorí ẹ̀ náà la ṣe ń pè wọ́n baby, là ń pè wọ́n ní boo, là ń pè wọ́n ní gbogbo ẹ̀, torí pé ọmọ wa náà ni wọ́n jẹ́ ní àwọn tán jẹ́ bàbá wa náà. So torí ẹ̀, ìdí èyí, àwa tá a jẹ́ ìyá, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa ní ṣíṣe tí a máa ṣe. Ẹ jẹ́ ká máa jẹ́ elétí ìgbọ́ fún àwọn ọkọ wa. Ìyẹn ni kókó ọ̀rọ̀ wa níbi ní àṣálẹ́ yìí fún àwọn ọ̀nà tí a lè gbà tẹ́ àwọn ọkọ wa lọ́rùn nínú ìgbéyàwó. Tẹ́ bá lọ wo àwọn ètò àti ṣe sẹ́yìn, ẹ rá àwọn oríṣiríṣi kókó tó jẹ́ point àti sọ nípa ẹ̀, bóyá tí ìbálòpọ̀ ni, nípa ká máa fọwọ́ kan àwọn ọkùnrin wa, bíi ká kiss, bíi ká ṣe gbá oúnjẹ kífẹ̀ẹ́ kó máa fà náà, a lè hug ara wa, a lè gborí léra wa léjìká, a lè ṣe gbà, lè ṣe gbogbo orúkọ bẹ́ẹ̀, a lè fara wa dání. Ìyẹn náà ń bẹ́ẹ̀ pé láti máa fọwọ́ kan ara, pé ká dẹ̀ tún máa gbìyànjú láti máa ṣe àwọn nǹkan ìyàlẹ́nu fáwọn ọkọ wa ní nǹkan tàbá mọ̀ wọ́n fẹ́ràn. Aṣọ yẹn náà níjẹta.
Pé bóyá bí a lè bàbá wọn, bóyá daddy wa wọ́n like bóyá ní weekend kankan máa jẹun níta, àwa náà kàn lè ṣe surprise yẹn, ká ti wá bì kan lé oúnjẹ tó dáa. Ah, daddy wa, mi mà ní dáná oúnjẹ ńlẹ́lẹ́ ni. Ah, mo mọ̀ pé ẹ máa ń like láti mo ti kíní kan, ibẹ̀ là ń lọ. Irú àwọn kan bẹ́ẹ̀, bóyá ń gbà birthday rẹ̀, bóyá ẹ ti mọ̀ pọ́kọ yín máa ń fẹ́ràn oríkì, bóyá bí kan kì í kan ṣe gbá irú, bóyá jọ birthday wọn kan, ẹ ti wá àwọn tó mọ oríkì kì ẹ surprise wọn. Gbogbo irú àwọn kan bẹ́ẹ̀ yẹn, a sọ̀rọ̀ nípa ẹ̀. A dẹ̀ tún sọ̀rọ̀ nípa pé àwọn nǹkan tuntun ká mú ká tún gbìyànjú ẹ̀ nínú ìgbéyàwó wa. Ó lè jẹ́ nípa oúnjẹ sísè, bóyá báwa ṣe ń se oúnjẹ wa tẹ́lẹ̀, bóyá àtúnwò pé kíní àtún rí style kan táyé pé bóyá wọ́n tún fi ń dish ẹ̀, tó tún fi ń tí packaging yẹn tún ṣe dáadáa, àtún try ẹ̀, ká tún yí ọwọ́ yẹn padà sí ètà ń lò tẹ́lẹ̀. Bó sì jẹ́ pé bóyá daddy wa ní tò ẹ wá òye alágbájá ló ní sùngbàlájà sùngbèrèjẹ, ń ọ̀fẹ́ yùn mọ́ o, lóní monkey shadow ni mo fẹ́ báyìí o, káwa náà ṣe kíni, ká practice ẹ̀. Ètò daddy wa ní lónílẹ́lẹ́gbẹ̀ẹ́ àwọn ò fẹ́ mọ́, lóní sobolo, lóní gọ́ngọ́ ìlà àwọn tún fẹ́. So irú nǹkan bẹ́ẹ̀, àwa náà àwọn nǹkan tuntun á try inú ìgbéyàwó. Gbogbo ètà ń ṣe náà kí wọ́n mọ̀ wò ta náà ni. So àìtún sọ̀rọ̀ nípa ìbálòpọ̀, pé ìbálòpọ̀ ọkùnrin míì tó bá jẹ́ pé ó fẹ́ràn rẹ̀, ẹ àwa náà ní kí ni ṣe gbogbo ẹ̀ ni wọ́n ti wà ń ta nísìn. Wọ́n ní kan kíní kan mọ́jọ kó wò ta, mọ́jọ kó ṣe kíní kan kàyà mọ́ta ṣe gbogbo ẹ̀ náà, àwa náà lè improve nínú iṣẹ́ orí bẹ́ẹ̀dì wa. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Tí ọkọ wa bá ní pé tó wá kíní kan kan kan, wọ́n ní báyìí náà tún ṣe ń ṣe ẹ̀gbọ́n ní mi ò kọ́, àmọ́ ẹra ṣe mí jẹ́jẹ́. So gbogbo ẹ̀ lóríṣiríṣi àti sọ wọ́n sí ẹ̀yìn. Tẹ́ bá lọ wo àwọn fídíò yẹn, kí Ọlọ́run ọba kó ràn wá lọ́wọ́. Òun náà ni èyí tí a tún mú wá lénìí nípa wípé ká jẹ́ elétí ìgbọ́ fún àwọn ọkọ wa ní gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ bá wa sọ̀rọ̀, pàápàá ní ìgbà tí wọ́n bá ń la ìlà kọjá, tí wọ́n ní ẹ̀dùn ọkàn tàbí nǹkan tí ó ń dùn wọ́n, tàbí tí wọ́n ní nǹkan kan tó yẹ pé ó ń bà wọ́n lọ́kàn jẹ́. Ká jẹ́ elétí ìgbọ́, ká jẹ́ fún wọn láti gbọ́ nǹkan tí wọ́n bá fẹ́ sọ. Ká sì gbìyànjú láti má sọ wípé ẹ bóyá ó ti yá aṣọ ẹyọ kan, àwa náà ti yá aṣọ 10. Ká ní sùúrù, ká jẹ́ kí wọ́n sọ ti inú wọn, kí wọ́n sọ síta. Tó bá ti sọ síta, ẹ̀hẹ́n, àbí ìlàkọjá tí wọ́n ń là kọjá yẹn, tó bá sọ síta, àwa náà lè wá ṣe kíni, a lè wá ṣẹ̀ wá sọ lé pé tó daddy wa, mo fẹ́ kẹ́ ẹ fulẹ̀ ní o, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé ní tẹ́ ẹ fẹ́ sọ tán kí n tó sọ̀rọ̀ lé ní orí báyìí. Àdẹ́wà ṣe kíni, àdẹ́wà sọ tiwa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé alága àdúró, alága àjókòó fún ìnáwó yín, ẹ kàn sí èmi ọmọ yín, olólùfẹ́ yín, Ìyá Àbàdàn Authentic ni. Ẹ follow wa lórí péèjì mi. Tẹ bá ti tẹ right up tí mo pin yẹn, ẹ tẹ bá ti tẹ ẹ, á gbé yín lọ sórí Facebook page wa, Authentic Event on Point. Bóyá oríkì lẹ fẹ́ ni lórí Facebook ni, lórí Instagram, tẹ bá ti tẹ Àpèkẹ́ Chanta, ó máa gbé yín lọ bẹ̀. Ẹ rí àwọn iṣẹ́ wa, àwọn tá a ti ṣiṣẹ́ fún bẹ́ẹ̀. Bó dẹ̀ jẹ́ orin náà lẹ bá fẹ́, ṣàbí mo sọ fún yín, mo ní gospel juju musician ni mí tí a dẹ̀ ní band. So fún gbogbo ohun tẹ bá fẹ́ ṣe, bóyá àjọ̀dún ìjọ ni, ìsọjí lẹ fẹ́ ṣe ni, àbí ẹ fẹ́ ṣe party, yálà ní hall, ní garden ni, ní parlour party ni, kò sí èyí tí ẹ pè wá sí tá à ní wá. Lady OJ and Angelic Voices. Tẹ bá fẹ́ shorten ẹ̀, BOJ Angelic Voices lórí Facebook, lórí Instagram, ẹ follow mi, ẹ máa rí àwọn iṣẹ́ wa, àwọn ibi tá a ti kọrin, tá a ti lọ ṣeré, ẹ rí níbẹ̀. Ẹ jẹ́ kí a gbọ́ orin yìí. Ara àwọn orin mi náà ni, lára àwọn ibi tá a ti lọ ṣeré, tá a ti lọ ṣeré, torí pé a fẹ́ copyright lórí ibi, torí monetization wa. Ẹ má gbàgbé láti fún wa ní star, ẹ má gbàgbé láti fún wa ní star, ẹ support wa pẹ̀lú star. Ẹ dákun, ojú òní tì yín o, ẹ support mi pẹ̀lú star, ẹ fún mi ní star o. Ẹ ó tóbi ó kéré, ara ẹ̀ náà ni, ẹ fún mi ní star, ẹ dákun, ojú òní tì. Ẹ jẹ́ ká gbọ́ orin yìí lára àwọn ibi tá a ti ṣeré náà ni.
Battery 20%.
Speaker wa.
Connected to iPhone.
Àti gbọ́ lẹ́ẹ̀kan náà, ẹ jẹ́ ká tún.
Èdùmàrè ti ṣẹ́gun fún ẹ. Ìwọ jẹ́ ti lójú rere rẹ̀. Èdùmàrè ti dá ẹ lọ́lá. Àdúrà tí yóò gbà ó. Bàbá ti mú wọlé àṣẹ o. Wọ́n ti wọ̀ wípé wọlé sí ayọ̀. Èwe tàgbà ẹ wá bá mi yọ̀. Ọlọ́lá
Ọjọ́ Friday, tẹ́ bá lọ sórí péèjì wa, lórí péèjì music mi, every Friday ní aago 6 sí 6:30, mo máa ń ṣe freestyle Friday, Freaky Friday ní tá a ti máa ń ṣe fàájì. Ibẹ̀ láti máa ń kọrin every Friday. A pè ní freestyle Friday pẹ̀lú birthday song request. Mo máa ń kọrin fáwọn ọmọ lọ́jọ́ bí irú September ń sìn, gbogbo àwọn ọmọ September. Irú October ń sìn, a ti ṣe Friday méjì fáwọn ọmọ October tá a ti máa ń kọrin tùǹgbà gbogbo ẹ̀. Ẹjọ́ ẹ̀mí ẹ̀yẹn, follow mi lórí music page mi, Lady OJ and Angelic Voices. Ó wà lórí right up tí mo pin yẹn. Ẹ̀yin ẹ̀ tẹ̀, ó máa gbé yín lọ sórí page mi. Ẹ follow mi, ẹ like mi lórí ẹ̀, ẹ ṣe notification yín, ẹ on notification yín. Tá bá ti go live, a máa rí yín. A máa ń gbogbo àwọn èèyàn, àwọn olólùfẹ́ wa, a máa kọrin fún, a máa kì wọ́n, a máa ṣe gbogbo ẹ̀. Àwọn tó bá dẹ̀ ń ṣọjọ́ ìbí, a máa celebrate wọn. Ẹ bá mi share, ẹ bá mi sọ fáwọn èèyàn lórí music page wa, Lady OJ and Angelic Voices. Every Friday ní ìrọ̀lẹ́, 6 p.m. nírọ̀lẹ́ Nigerian time. A ti wà ní kinní sí. Tó bá di October ń sìn, àwa ará UK, time wa ó máa fall back one hour behind. So ṣùgbọ́n Nigerian time, 6 o'clock báyìí àwọn wà ń bẹ̀. Then every first Sunday of the month, a máa ń ṣe praise thanksgiving, a máa ń ṣe thanksgiving praise ní orí music page mi, Lady OJ and Angelic Voices yẹn. A máa ń ṣe first Sunday, every first Sunday of the month, a máa ń ṣe praise thanksgiving bẹ́ẹ̀ tá a ti máa kọrin ọpẹ́, a máa jó, a máa ṣe gbogbo ẹ̀ every Sunday. But every Friday, a máa fi ṣe tùǹgbá ni tùǹgbá. A máa kí àwọn ènìyàn, anybody, a máa kọrin fáwọn tó bá ń ṣọjọ́ ìbí, tó bá make a request. So ní every Friday. So lórí ọ̀rọ̀ ìṣítí Ìyá Àbàdàn Authentic láti máa ń ṣe, láti máa ń ṣíra wa létí, láti ti máa ń ṣe òfófó.com. Gbogbo ohun tó bá ń lọ, tá a bá ti rí tó bá ti ń lọ báyìí, ẹ àsáré gbé wá, àsáré wá treat, àsọ̀rọ̀ lórí ẹ̀. Tẹ́ bá dẹ̀ fẹ́ pè mí, nọ́mbà mi wà lórí péèjì yìí, nọ́mbà mi wà lórí péèjì yìí. Ẹ lè WhatsApp mi, ẹ lè pè mí. Bóyá ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ sọ, àbẹ́yìn tí ẹ lẹ́ni tó ń la nǹkan kan kọjá, bóyá tẹ́ fẹ́ ká gbé wá sórí ètò káwọn èèyàn kí wọ́n bá wa dá sí i, tàbí tó ń fẹ́ àmọ̀ràn lọ́dọ̀ àwọn èèyàn, tàbí tí wọ́n ń la nǹkan kan kọjá, tí wọ́n ń fẹ́ àánú lọ́dọ̀ àwọn èèyàn wípé tó ẹ dákun, ẹ rà ń kalẹ̀ bàbá àgbè wá, àtírìtì ẹ̀ ní ọ̀nà tọmọlúàbí, tí gbogbo ẹ̀ tí ó sì dá, tí ó lọ nírọ̀wọ́ rẹsẹ̀, tí ò ní jẹ́ pà ń bú ni, à ń fa wàhálà, ń ṣe gbá, ṣùgbọ́n tí kálukú ó táwọn èèyàn ó sọ̀rọ̀ ní tọmọlúàbí gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere, tí a sọ ti gbogbo ẹ̀ tí ó sì kún mú bí ìdodo ẹ̀fọn. Tó ẹ̀yin èèyàn mi, ẹ ṣeun. Ìyá mi Rámọ́tà láì ojú òní tì yín o. Ẹ ṣeun tí àjọtúkọ̀ ètò yìí débi tó ní àpẹẹrẹ. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Tó bá tún di ní ọ̀la lágbára Ọlọ́run, ní dédé aago 9:30 sí 10, á tún wá sórí ètò, á tún mú kókó wá lórí nǹkan tí a bá tún fẹ́ ká tún sọ̀rọ̀ lé lórí nípa àwa obìnrin pẹ̀lú ilé wa, kó tó di pé a tún tẹ̀síwájú lórí ètò míì, bóyá a tún bọ́ sí tọ̀dọ̀ àwọn ọkùnrin náà tí a máa mú lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi, àbí àwọn kan tó bá ń lọ níta tá a bá rí. Irú àná nìsín, a sọ̀rọ̀ nípa ọmọbìnrin Bímbọ́ tí ó jóná mọ́lé, tó jóná mọ́lé pẹ̀lú ọkọ ẹ̀tàn náà jà, tó ń lọ káàkiri lórí íńtánẹ́ẹ̀tì. A sọ̀rọ̀ amẹ́nubà lánàá, amẹ́nubà lánàá tá a sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ lọ́wọ́n ọba. Ó ní mo fi máa ń sọ pé ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ojú Ọlọ́run nìkan ló tó. Àwọn kan sọ pé Bímbọ́ ló lágídí, àwọn kan sọ wípé ọkọ ẹ̀ ní ò dáa. Ta ló fẹ́ mọ̀? Mo gbọ́ show kan ní àná, bóyá lady, bóyá ní tíátà kan ní ṣá, tí wọ́n interview ẹ̀, òun náà ṣáà ń sọ view ẹ̀, ló ń sọ wípé lady Bímbọ́ yẹn, wípé bíi kó kú, bíi kó kú ní mọ́ ti, wípé ìwà bíi kó kú kó kú ló máa ń wù láti ilẹ̀. Kò wá gbàbì kan yé mi pé bóò lèèyàn ṣe mọ́ wá wà tó jẹ́ pé bíi kó kú kó kú ní òmò wá ronú ayé ẹ̀. Ṣùgbọ́n ẹ mọ̀ wípé ẹni tó ń bẹ láyé lèèyàn parọ́ mọ́. Òkú tó bá, ẹni tó bá ń bẹ láyé, èèyàn ò lè parọ́ mọ́, torí bẹ́ẹ̀ parọ́ mọ́, yóò bóde wá wí tiẹ̀. Ṣùgbọ́n ẹni tó ti kú ẹ̀, bí kí béèyàn parọ́ mọ́, ẹ dákun, ṣókù mọ́ fọhùn ní ṣókù ó sọ̀rọ̀ ni ẹ. Ṣùgbọ́n mo gbọ́ fídíò yẹn lánàá, mo wò báyìí, mo ní tó tẹ́ ń kú lọ́tán, tẹ́ ń kú ló gbé ẹ.
Wọ́n nígbà tá a kú, ìgbà tá a kú làádèrè, èèyàn ò sun ọ̀ láàyè. Ní ìsìn okùn bókù rí ó ṣe dìde tí ó wà táìpòkù mọ́ dìde ni. Irú bọ́mọbìnrin ṣe sọ̀rọ̀ lánàá lójú gbogbo àgbáyé, bóyá ń parọ́ mọ́ ni, ó yẹ kó dìde báyìí kó wá fún gbanu ni, kó gbà lẹ́nu pé ó wà ń bẹ̀ tó padúrú rẹ̀ mọ́ mi. Àmọ́ bírọ́ nípa ni bóòtọ́ ni sọ̀tà ń fẹ́ mọ́ ẹni tí ẹni tó lọ́rọ̀ rí òsì láyé mọ́. Àmọ́ gbogbo wa náà ṣàǹgbọ́ náà ni. Ó ní gbogbo ìwà tí wọ́n wù láyé rẹ̀ bíi kókú kókú ni, bíi pé yóò kú, bíi kókú náà nìwà tí wọ́n wù. Òun ti mọ̀ pé yóò kú ni, òun ti mọ̀ pé yóò para rẹ̀, torí ó ti lè jà jù, ó ti lè bínú jù, ó ti lè ṣe ló ṣàka gbogbo ẹ̀ lẹ̀ láàmú tó. Alhamdulilayi, Ọlọ́run ọba ó ṣàánú fún wa. So ọ̀rọ̀ ọkọ àtìyàwó, Ọlọ́run ọba nìkan ìlójú ẹ̀ tó lé tó tóde. Mo mọ̀ wípé bá a bá ti palẹ̀kùn dé, ní tí ń bẹ lẹ́yìn ilẹ̀kùn kò sẹ́ni tó rí mọ́ àfọlọ́run nìkan. Àmọ́ bàbá ti rí pé wàhálà bá ti ń pọ̀ jù nù ìgbéyàwó wa, tó ti ń dìgbà ọkùnrin tó gbọ́ létí lónìí tó ní sọ́ọ̀rì tó mú jẹ́ ń gbọ́ báyá yóò di dọ́bù lọ́la, ń bọ̀ díẹ̀díẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ náà. Ń ló fi jẹ́ pé tá a bá ti wà nínú ìgbéyàwó tó jẹ́ wípé ìjà lónìí, ìjà lọ́la ni, àbí lúlù lónìí ni, àbí tó bá ti di pé àwọn ọ̀rọ̀ ìbànújẹ́, ẹ mọ̀ pẹ̀lú ìbànújẹ́ a máa pààyàn ńgbà míì, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ burúkú máa pààyàn. Àwọn Yorùbá tó ní àwọn Yorùbá tán bọ̀ tán ní wípé ọ̀rọ̀ burúkú a máa pààyàn, wọ́n parọ́. Tí wọ́n bá mú ọ̀rọ̀ táwọn èèyàn tó lọ́rọ̀ burúkú lẹ́nu, tí wọ́n bá sọ̀rọ̀ sí ìgbésí ayé ẹlòmíì báyìí, yóò dà pé kéèyàn para rẹ̀ ni. Ọ̀rọ̀ burúkú a máa pààyàn ńgbà míì, tẹ́lòmíì ò ronú para rẹ̀ pé àsóhun ọ̀já mọ̀ nǹkan kan, àsóhun ò jẹ́ nǹkan kan àti bóun ṣe rí nì. Sóòrù gbogbo nǹkan báwọn abátiripa ti wà nù ìgbéyàwó bẹ́ẹ̀ títí ń mú gbogbo àwọn làásìgbò. Ìdùnnú èso ń jẹ wọn á ní ìdùnnú èso ń jẹ àgbà, ìdùnnú èso ń jẹ ọmọdé gan. Ọmọdé wo ni ó rí dùn, ọmọdé wo ni ó rí bánújẹ́ tí lóun fẹ́ tó ń fẹ́ kó jẹ? Wọ́n wá ní ìdùnnú ló ń jẹ àgbà, wọ́n ní ìdùnnú ló ń jẹ àgbà. Ẹ jẹ́ ṣé ìdùnnú èso ń jẹ ọmọdé? Ìdùnnú oúnjẹ ọmọdé náà ni. Ọmọdé gan bá rí bànújẹ́ gan, ayé rẹ̀ ó dorí kodò ni. Ayé ọmọdé gan ó dorí kodò ní bó bá rí bànújẹ́. Torí ìdí èyí, àtàgbàlagbà àtọmọdé, ìdùnnú ló ń jẹ kálukú wa. Ibi tí wọn bá yìí ti wà tí ò bá ti rí dùnnú, lẹ́yìn ó ṣe kíni, kọ́ sáré ilé ni, kọ́ gbagiri ilé, kọ́ bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ ni. Ilé ayé ọ̀pá rẹ̀, ilé ayé òpin. Kọ́lọ́wọ́n ọba kí ó gbọ́ àdúrà wa, àdúrà wa ó gbà, ojú òní tì wá. Gbogbo àwa tá a bá sì lọ́kọ ńlé náà tó jẹ́ pé ó ń fẹ́ tiwa, táwa náà sì ń fẹ́ tiẹ̀, ẹ jẹ́ ká máa mú àwọn nǹkan kan kúrò náà tí a bá ń ṣe irú ètò kan náà à ṣe níjọ́ wo náà ni pé àwọn nǹkan tọ́kọ ò bá fẹ́, ká máa mú kúrò. Èyí tá a bá mọ̀ pé yes, ó lè mú ìlọsíwájú bá, ká máa gbìyànjú láti máa mú wọlé, láti máa apply ẹ̀ sínú ìrìn àjò wa. Ọlọ́run ọba yóò gbà fún gbogbo wa pátápátá. Ẹ ṣeun gan ni mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ mi, ẹ̀yin tí ẹ wò mí. Ẹ ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di lágbára Ọlọ́run. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìyá Àbàdàn authentic yín náà rèé, unbeatable Ìyá Àbàdàn yín rèé, á sọ̀rọ̀ tẹ̀ fẹ́ ti mọ́ràn. Gbogbo àwọn ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, àwọn ìròyìn ajá balẹ̀, ó wà lórí Ìbílẹ̀ Rédíò, lórí rédíò station wa. Ẹ lè gbọ́ rédíò station wa lórí www.ibileradio.com, www.ibileradio.com. 24 hours ní music wà níbẹ̀, 24 hours tẹ́ ẹ máa gbọ́ lóríṣiríṣi lórí rédíò wa. Àwọn ìròyìn ajá balẹ̀ lóríṣiríṣi lórí Facebook wa, Ìbílẹ̀ Rédíò TV tiwantiwa, ó wà ńbẹ̀, ẹ ra àwọn news ńbẹ̀. Lórí Instagram wa, ó wà ńbẹ̀, ẹ rí. A ní àwọn pages bíi méjì náà, Ìbílẹ̀ Rédíò Nàìjíríà, Ìbílẹ̀ Rédíò and Television UK tiwantiwa. Lórí page náà ni wọ́n. Ẹ follow wa, àwọn ìròyìn wà ńbẹ̀ lóríṣiríṣi tí a máa ń gbé síbẹ̀, bó ṣe ń lọ nílùú lágbàáyé, bóyá láwọn olóṣèlú ni, bóyá àwọn àjọmọ̀gbé nǹkan kan ni, àwọn ìròyìn yẹn wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní bàbí tá a máa ń kó ìròyìn síbẹ̀. Tá a bá dẹ̀ ní special program tó jẹ́ pé bóyá bí àwọn èèyàn jàǹkànjàǹkàn báwọn òṣèré àbí nǹkan tá a fẹ́ gbé wọn wá lórí rédíò, òní àti máa ń ṣe yẹn. Eléyìí péèjì eléyìí, ibẹ̀ ni a ti máa ń ṣíra wa létí, tí a sì ti máa ń sọ àwọn tí bá ń lọ, àwọn òfófó.com tá ti máa ń sọ, torí pé ó lójú nǹkan téèyàn lè sọ lórí rédíò. So ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin èèyàn wa. Ojú òní tì wá, ẹ agara ò ní dá wa, agara ìdá ń ṣe Ọlọ́run, agara òkú ò ní dá wa lágbára Ọlọ́run. Ẹ ṣeun, mo dúpẹ́ o gbogbo yín. Bàbá mi Aṣíwájú ẹ Fẹ́mi, ẹ ṣeun, mo kí yín, ẹ ṣeun. Ìyá mi Rámọ́tà Ọmọ́tóyè, ẹ ṣeun, mo kí ẹ̀yin náà, àti gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ wa, tẹ́ ẹ wò wá, tí mi ò rórúkọ yín, Tẹ́ wà lábẹ́lẹ̀, gbogbo yín pátá náà ni mo kí. Àmọ́ fèyí ṣe lọ báyìí lónìí, a tún padà lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Èmi ní mọ̀ wáyé náà ní ìsìn wọn bá ò lágbára ṣe dùn. Ẹ mọ́ gbàgbé, ẹ dákun, bẹ́ẹ̀ bá ti rí bí kíní star wa, ẹ dákun, ẹ fún wa ń star. A fẹ́ kí wọ́n gbà lọ́wọ́ wa lórí péèjì yìí. Báwa náà bá sì ti ń gbà tá a ti ń rí, àwa náà tún máa fi ṣe ìtọrẹ àánú fáwọn èèyàn. Bí a bá ti ń gbà tí fi bọ̀dá ṣúbàgì bá ti ń fún wa, àwa náà mọ̀ ṣe kíni. Ìjọ tó bá yọ káàdì, ìjọ tó bá yọ káàṣì, àwa náà mọ̀ ṣe fáwọn èèyàn tá a bá rí gbà. Ẹ dákun, ṣùgbọ́n a fẹ́ kí wọ́n gbà lọ́wọ́ wa, torí wọ́n ní béèyàn báwọn bá ti rí i pé wọ́n gbà padà ni. Ẹ mọ̀ pé ìjọba àwọn èèbó, ìjọba wọn lágbára, ìjọba wọn ju ti Babangida lọ. Ọlọ́run ọba yóò gbàdúrà wa, iná ò ní tọ́wọ́ yín o, Èdùmàrè yóò bù sápò gbogbo wa. Ẹ ṣeun gan ni mo dúpẹ́ títí tá a tún fi pàdé lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Èmi náà ti yín tòótọ́, ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìyá Àbàdàn Authentic yín náà ni. Ká pàdé ire, ká pàdé láyọ̀, ká mọ̀ dòlódì lẹ́yìn ara wa. Ire o, ire kàbìtì, ká sùn láyọ̀, ká jí láyọ̀. Ó dìgbà kan náà, ó